Tí Ọlọ́run ní gbogbo agbára, ògo sì ni fún orúkọ rẹ̀. Èmi nípa oore ọ̀fẹ́ Kristi àti àánú rẹ̀, àpọ́sítélì àti ọ̀jọ̀gbọ́n nípa ti ẹ̀mí, Johnson Ọláyínká Àfọlábí. Bó sì sọ pé Àfọlábí Johnson Ọláyínká bákan náà ni, ṣùgbọ́n tí gbogbo àgbáyé mọ̀ sí Òkòtó Jésù. Ìpè sí gbogbo ẹ̀yin ọmọ ìjọ Ọlọ́run pátápátá. Mo là á, ìpè sí gbogbo ọmọ ìjọ Ọlọ́run pátápátá àti àwọn ikọ̀ gbogbo. Ẹ̀yin ìjọ Ọlọ́run tí ẹ gba Jésù ní Olúwa àti Olùgbàlà yín lóòótọ́, ẹ̀yin ọmọ ìjọ Ọlọ́run tí ẹ ti tọ́ adùn Jésù wò rí, tí ẹ ti mọ oore ọ̀fẹ́ tó kúnnú ìgbàgbọ́. Mo ń sọ̀rọ̀ nípa gbogbo ìjọ Ọlọ́run. Èmi ni Redeem, èmi ni CAC, èmi ni Kérúbù and Seraphim, èmi ni Baptist, Methodist, Anglican, the Apostolic, Winners àti àwọn ìjọ gbogbo gbogbo ìjọ tí mi lè dárúkọ. Mo làákẹ́lẹ́ mọ àwọn tí mò ń bá sọ̀rọ̀. Ìpè ńlá sí gbogbo wa, ẹ gbọ́ ìkìlọ̀ yìí. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ Ọlọ́run tí ẹ máa dùn Ọlọ́run rí, ẹ pa àṣà yìí rẹ́. Kí ni àṣà náà? Àṣà náà ni pé Olúwakúṣẹ́ inú yín sà á tó gbàdúrà fún yín, ẹ tó gbàdúrà fún wa, ṣùgbọ́n a rí nínú yín tí ó tó orúkọ wa bàjẹ́. Ẹ tó gbàdúrà fún wa, ṣùgbọ́n ẹlẹ́gàn wa pọ̀ láàrin yín. Ẹ tó gbàdúrà fún wa, àléébù wa ní àkórí ọ̀rọ̀ yín níbi gbogbo. Ẹ tó gbàdúrà fún wa, a ní ìṣòro a gbọ́dọ̀ fi lọ̀ yín, torí ẹ sọ pé ṣe bá a lọ́lọ́run. Ẹ jẹ́ kí kinní kan ó yé gbogbo wa o. Bí ẹ bá ṣaláì mọ́tò ó gbàdúrà fún wa, ṣùgbọ́n tẹ́ ẹ tó bà wá jẹ́, kẹ́gàn wa, sọ̀rọ̀ òdì sí wa, wọ́n wá ńlẹ̀, ewu wà lẹ́yìn rẹ̀ tó pọ̀. Ṣé ẹ rí àìtó gbàdúrà fún wa, ó ti kó bá wa, ó ti kó bá gbogbo ikọ̀. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo tù yín lórúkọ Olúwa. Oore ọ̀fẹ́ Ọlọ́run kì í ṣe lásán o. Oore ọ̀fẹ́ Ọlọ́run wà títí láéláé fún àwọn tó jẹ́ ti Olúwa. Mo pè lónìí, ẹ máa gbàdúrà fún wa. Ẹ yé dàsà pé a ò tó gbàdúrà fún yín mọ́. Ẹ máa gbàdúrà fún wa, à ń fẹ́ àdúrà yín. Ṣé rí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti lórúkọ tí à ń bà jẹ́ lóde lónìí? Àwọn míín wà tí ò lórúkọ tó wọn, ṣùgbọ́n tí wọ́n ní oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run jù wọ́n lọ. Dájúdájú tí wọ́n tó hàn lẹ́ ń bà jẹ́. Tàwọn tí ó tó jù wọ́n lọ nínú oore ọ̀fẹ́ tí ẹ̀ tí ìdámọ̀ ńkọ́, tẹ́ ẹ bá dá wọn mọ̀ náà, ẹ wádìí àléébù wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní bà wọ́n jẹ́. Ṣùgbọ́n ẹ rántí nígbà tí gbogbo yín gba Jésù ní Olúwa àti Olùgbàlà, tí ogun ayé tẹrí ẹ̀yin ènìyàn wọ̀nyí bá, àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ pè tí a gbàdúrà fún yín tí ogun dẹ̀ ṣẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan bẹ́ẹ̀ tí ń wò mí, ẹ̀yin ọmọ Ọlọ́run, mi lè sọ iye ogun tí Ọlọ́run ti pàṣẹ mi ṣẹ́. Mi ò torí bẹ́ẹ̀ pera mi ní nǹkan kan, mò ń fi ògo gbogbo fún Ọlọ́run ni. Ẹ gbàdúrà fún wa. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò tó jẹ́ ìdùnmọ́ èṣù. Ẹ gbà yí gbọ́. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run dáwọ́lé tó jẹ́ ayọ̀ èṣù àtọmọ ogun rẹ̀. Ẹ mọ̀ sì jẹ́ kí n tàn yín, èṣù ò ní lọ ilé babaláwo kó mú àwọn ọmọ babaláwo jáde pé ẹ máa ba ìránṣẹ́ Ọlọ́run jẹ́. Tó bá ń bà wá jẹ́, wọn ò rí wa bàjẹ́. Ṣé o rẹ́yìn gẹ́gẹ́ tí ẹ jẹ́ ojúlówó ọmọ ìjọ, tí ẹ súnmọ́ wa, tí ẹ wọnú wa, tí a jọ farakínra, tí a jọ jẹ, tí a jọ mu, ẹ̀yin lẹ ríran sí àléébù wa, ẹ̀yin làléébù wa hàn sí. Ẹ wá ti gbàgbé ogun tá a lò wá sẹ́ nínú ayé yín.
Ẹ gbàgbé ogun tí a lò wá ṣẹ́nu ayé yín. Ẹ wá ń ṣe onírúurú ọ̀rọ̀ òdì. Ìkẹyìn ayé la wà yìí. Bóòní bá ti dára tó kí gbogbo ọmọ ìjọ Ọlọ́run ó dìde àdúrà báyìí. Ìránṣẹ́ Ọlọ́run ni àfàdúrà jagun tiẹ̀, ṣùgbọ́n ìwọ ò jẹ́ àfàdúrà jagun fún ìránṣẹ́ Ọlọ́run lórí ìjọ rẹ. Ó rí bí àlùfáà ìjọ rẹ ṣe ń ṣiṣẹ́ ọ̀tẹ̀ nínú ìjọ lẹ́jọ́ ń lọ́wọ́ sí. Ó rí bí àwọn wòlíì nínú ìjọ yín ṣe ń ṣiṣẹ́. Ó rí orúkọ tẹ́ ẹ padà ń sọ ìránṣẹ́ Ọlọ́run lórí ìjọ yín, torí pé kí ni? Ẹ gbàdúrà fún ẹni tó ń gbàdúrà fún yín, ẹ gbàdúrà fún o. Ẹni tẹ́ ẹ sinmi lé Ọlọ́run nínú rẹ̀, ẹ gbàdúrà fún. Ẹ máa gbàdúrà fún wọn. Ìwé mímọ́ sọ pé ẹ ó lè máa gbòòrò iṣẹ́ tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́, ẹ lè máa gbòòrò ìpè tá a pè wọ́n, wọ́n lè ní oore ọ̀fẹ́ ìdàgbàsókè nínú ẹ̀mí sí i. Ìyẹn tí ẹ bá ń gbàdúrà fún wa. Paul apostoli ló sọ pé ẹ máa gbàdúrà fún wa. Ọba pa Pétérù mọ́ sínú túbú. Ìjọ Pétérù ló gbàdúrà fún Pétérù tí ó fi yọ nínú túbú. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run wà nínú túbú, àtẹni ìpè tòótọ́, àtẹni ìpè èké. Ẹ̀yin ìjọ Ọlọ́run tí ẹ mọ títóbi Kristi, ẹ dìde fún àdúrà. Bẹ́ẹ̀ bá gbàdúrà fún wa, ìṣubú yóò máa pọ̀ sí i. Ẹ máa gbàdúrà fún wa. Ogun tí a dojú àdúrà kọ tó ṣẹ́nu ayé yín, ó ti sídìí padà kúrò lẹ́yìn, ó ti kúrò lẹ́yìn yín. Àwa ló tó wá dojúkọ. Ẹ máa gbàdúrà fún wa. Ààwẹ̀ tí a ń gbà tí a fi ń dojúkọ ogun ayé yín, ogun náà fi ń sílẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ọ̀dọ̀ wa ló ti dojúkọ nígbà tá a gbàwẹ̀ mọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run sì ń wò yín bíi fámìlì wọn, bí ará ilé wọn, bí ẹbí wọn, ṣùgbọ́n ẹ gbàdúrà fún wọn. Ẹ gbàdúrà fáwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ní ìmọ́lẹ̀ fún orílẹ̀-èdè yìí, àwa ní ògo fún orílẹ̀-èdè yìí. Ẹ gbọ́, bí ògo ìránṣẹ́ Ọlọ́run bá lè wó, bó bá lè bàjẹ́ ní orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè yìí yóò wó pátápátá. Ìdáhùn àdúrà àwa ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ń jèrè rẹ̀. Ìdáhùn àdúrà wa ni kó mọ́ bàjẹ́ ni. Ṣùgbọ́n ẹ̀yin tí a tún lò wá tú sílẹ̀, lò wá rà padà, lò wá sí níyè, ẹ̀ tún wá gbé igbá ìbàjẹ́ wa sókè. Mo rọ̀ yín kẹ́ padà ń bẹ̀ kẹ́ síwọ́ ẹ̀. Mo ń rọ̀ yín, mo sì ń paláṣẹ fún yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Mo gbà ọgbẹ́ ẹ̀ tí kò ná Ọlọ́run, mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ẹ padà lẹ́yìn irọ́, ẹ padà lẹ́yìn ẹ̀gàn, ẹ padà lẹ́yìn ọ̀tẹ̀. Ẹ gbọ́, ẹ dẹ́kun ìwádìí asán ṣe lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àdúrà ní kẹ́ fi ràn wọ́n lọ́wọ́. Torí tí ẹ bá kọ̀, ẹ̀yin rẹ̀ kò ní dáa o. À ń fẹ́ àdúrà yín. Ẹgbẹ́ akọrin ń fẹ́ àdúrà yín. Àwọn akọrin tó ń jáde nínú ìjọ kọ̀ọ̀kan tó lọ́wọ́ ń kọrin wọ̀nyí, ẹ̀yin ìjọ Ọlọ́run tó ti ń jáde, wọ́n fẹ́ àdúrà yín. Gbogbo àwọn tó jẹ́ ẹni ẹ̀mí tó gbé àsíá ìpè Ọlọ́run sókè, wọ́n ń fẹ́ àdúrà ẹ̀yin ìjọ. Àdúrà ẹ̀yin ìjọ ní iṣẹ́ ńlá ṣe lórí gbogbo wa. Bí ẹ bá ṣaláì gbà, ẹ kó bá orílẹ̀-èdè yìí, ẹ kó bá ayé ẹ̀yin tí ẹ ń ṣe bàjẹ́ rẹ̀, ẹ ó dẹ̀ kó bá ìlú àti ìjọ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín o, ìyìn rere ò lè bàjẹ́ láéláé. Ẹni tó ń bàjẹ́ ni ó yà bàjẹ́. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń kọjá sórí afẹ́fẹ́, tí ẹ̀ ń bú àwọn tí ń ṣe ìbàjẹ́, tí ń sọ̀rọ̀ òdì, tí ń mú ẹ̀gàn àti àbùkù gbogbo jáde, a ò ní ìdí ẹ̀. Ṣé ní kẹ́ padà sínú àdúrà? Ogun èṣù tó dìde sí ìyìn rere yìí, kọ́lọ́run ṣẹ́. Ogun èṣù tó dìde sí ìpè ẹnìkọ̀ọ̀kan yìí, kọ́lọ́run dojú ẹ̀ bolẹ̀. Bí ìbàjẹ́ bá ti òkè bẹ̀rẹ̀ tó wá sísàlẹ̀, ó yẹ kí a rí àdúrà tí ó gbà tí ìbàjẹ́ ó ti sàlẹ̀ kúrò, tí ó mú ògo lọ sí òkè. Ìpè mi lónìí rèé, ẹ kíyèsí, ẹ ronú sí, ẹ ṣiṣẹ́ tọ̀, ẹ já padà lẹ́yìn ọ̀tẹ̀, ẹ já fọwọ́sowọ́pọ̀ fún ìgbésókè Ògo ìhìnrere, kí ìmọ̀ èṣù lórí ìhìnrere kó lè dasán, kí ìmọ̀ èṣù lórí ìpè gbogbo kó lè di òfo. Gbogbo ìbàjẹ́ tẹ̀ ń ṣe, ìdùnnú èṣù ni. Inú èṣù ń dùn, inú àwọn ọmọ ogun ẹ̀ dùn. Ní ìparí, Àpọ́stélì Ayọ̀ Babalọ́lá ó sọ ọ̀rọ̀ kan, mo gbọ́ lẹ́nu bàbá mi Àpọ́stélì Timothy Olúwọlé Ọbádáre. Wọ́n ló sọ pé ẹ̀yin ènìyàn, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí, ẹ múra sí iṣẹ́ ẹ̀ ń sùn, ẹ jí gìrì. Mi ò bá yín nínú àdúrà bó ṣe yẹ kẹ́ ẹ mọ́ gbà á. Mèédè lẹ́ ń ṣe, àwàdà lẹ́ ń ṣe. Ẹ sì wò ó, àwọn rí ìran kan o. Òun ríran pé gbogbo àwọn tá à ń gbàdúrà fún lóyún, wọn ò dẹ̀ bí ọmọ yẹn. Ohun tó sì wà nínú wọn ò dáa, pé tán bá lè bí ohun tó wà nínú wọn, á gbàgbé ìpè ọ̀pọ̀lọpọ̀. Ìran yẹn ti ń ṣe o, wọ́n ti bí o, ọ̀ká ti bọ́mọ ńlẹ̀ o, ó ti bí oró o. Inú ìjọ Ọlọ́run lọ́ká sì bímọ sí, tọ́lọ́ká ti fira ẹ̀ pé àgùntàn. Inú ìjọ Ọlọ́run lọ́ká bímọ sí o. Ọmọ ọ̀ká ti fira ẹ̀ pé ìkókò báyìí. Àwọn òun ló wá dìde nísìnyí. Ẹ má jẹ́ kí àwọn sọ Ọlọ́run wo gbogbo nǹkan wọ̀nyí mọ́ báyìí. Ẹ jẹ́ àwọn gan dìde fún àdúrà kí ìjọ náà dìde tiwọn. Ẹ wá jíyá dìde àdúrà tiwa ju bí àwọn ìjọ ṣe lè gbà lọ. Ká síwọ́ asán lépa, ká síwọ́ dáadáa tẹ̀lé, ká dìde òtítọ́ tí ò ní àmúlùmálà nínú. Gbogbo àìdìde òtítọ́ ó kó bọ̀ pọ̀lọpọ̀. Àbí ìrẹsì Ọlọ́run tó ń fi agbára òkùnkùn kún iṣẹ́, ẹ rí i pé ó ti fi ogbó orí ara ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́. Ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣe ètò, tó ń kún fún ètò, àwọn kan tiẹ̀ ń purọ́ mọ́ Orímọládé, wọ́n ní bó ṣe fi lélẹ̀ nìyẹn. Tó yẹ pé bó ṣe fi lélẹ̀ nìyẹn, irọ́ lẹ pa o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin rẹ̀ ò ní dá o. Ẹ padà lẹ́yìn èké. Gbogbo àwọn tá à ń pè níjọ lónìí pátápátá, ọ̀jọ̀gbọ́n ní gbogbo wọn. Àwa lára ànúgbà tá a jẹ́ òpè tọ́lọ́ fẹ́ fi òpè wa dààmú ọlọ́gbọ́n. Bọ́ọ̀ bá dúró dáa, ó kú sínú òpè tiẹ̀. Ọgbọ́n tí ó lò fún ìdàgbàsókè ò ní rí lò mọ́. Mo ké o, gbogbo ìjọ, ẹ máa gbàdúrà fún wa. Àlàáfíà fún yín ní orúkọ Jésù Olúwa wa. Àmín.